Ọlọ́run ṣàánú fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọgbọ́n rẹ̀, wọlé kọjá wa ní kúrò, wẹ̀ wá ní àwẹ̀mọ́ kúrò àìṣedéédéé wa, yóò sì nú ẹ̀ṣẹ̀ wa, nítorí tí ó ní ṣe wọlé kọjá wa nígbà gbogbo, ó ní ẹ̀ṣẹ̀ wa níwájú wa. Ìwọ nìkan ṣoṣo ní ẹ̀ṣẹ̀ sí, tí a ṣe gbogbo ìwà rẹ̀, kí a lè dá nípa tí wọ́n bá sọ̀rọ̀, kí a lè kó lè mọ̀ nípa wá sí nínú àìṣedéédéé ní agbègbè wa àti nínú ẹ̀ṣẹ̀ ní ẹwà sínú Olúwa. Kíyèsí. Àti ní àìkọ́ ní wọ́n yóò máa mú àmọ́ bí ẹ̀jẹ̀ Kristi wẹ̀ wá, àwa yóò sì mọ́, wẹ̀ wá, àwa yóò sì fojú gbogbo lọ mú wa bọ̀ ayọ̀ àti òdodo kí a lè gbogbo tí wọ́n lè máa yẹ pa ojú rẹ̀ mọ́ kó láì ṣe wa, yóò sì lè gbogbo àìṣedéédéé wa lọ. Dárí àti túnṣe Olúwa, yóò sì tún ọgbọ́n tó ṣe sí wa, àṣà wa ti fi Olúwa inú rẹ̀ àti ìṣẹ́gun inú rẹ̀ wa. Mú àyípadà ìgbàgbọ́ wa, yóò sì fi ẹni òmìnira gbé wa dúró. Nígbà yìí, wọ́n máa pa àwọn olùkọjá ní ọ̀nà rẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yípadà sí Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọgbọ́n rẹ̀, wọlé kọjá wa ní kúrò, wẹ̀ wá ní àwẹ̀mọ́ kúrò àìṣedéédéé wa, yóò sì nú ẹ̀ṣẹ̀ wa, nítorí tí ó ní ṣe wọlé kọjá wa nígbà gbogbo, ó ní ẹ̀ṣẹ̀ wa níwájú wa. Ìwọ nìkan ṣoṣo ní ẹ̀ṣẹ̀ sí, tí a ṣe gbogbo ìwà rẹ̀, kí a lè dá nípa tí wọ́n bá sọ̀rọ̀, kí a lè kó lè mọ̀ nípa wá sí nínú àìṣedéédéé ní agbègbè wa àti nínú ẹ̀ṣẹ̀ ní ẹwà sínú Olúwa. Kíyèsí. Àti ní àìkọ́ ní wọ́n yóò máa mú àmọ́ bí ẹ̀jẹ̀ Kristi wẹ̀ wá, àwa yóò sì mọ́, wẹ̀ wá, àwa yóò sì fojú gbogbo lọ mú wa bọ̀ ayọ̀ àti òdodo kí a lè gbogbo tí wọ́n lè máa yẹ pa ojú rẹ̀ mọ́ kó láì ṣe wa, yóò sì lè gbogbo àìṣedéédéé wa lọ. Dárí àti túnṣe Olúwa, yóò sì tún ọgbọ́n tó ṣe sí wa, àṣà wa ti fi Olúwa inú rẹ̀ àti ìṣẹ́gun inú rẹ̀ wa. Mú àyípadà ìgbàgbọ́ wa, yóò sì fi ẹni òmìnira gbé wa dúró. Nígbà yìí, wọ́n máa pa àwọn olùkọjá ní ọ̀nà rẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yípadà sí Ọlọ́run.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, nírìn àjò. Eléyìí ní apá kejì Orísun Yorùbá. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ ètò náà, màá fi Olúwa Ẹlẹ́dàá, màá fi ṣaṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga, mímọ́ jùlọ, ìmọ́lẹ̀ ayérayé, òkìkí mọ́lẹ̀, olúgbòǹgbòǹ elétí gbáròyé, bàbá mímọ́. Mo dúpẹ́, mo tọ́pẹ́ dá pé gbogbo ohun tó gbé wa dúró tá fi wà láyé, wà láàyè, wà ní àlàáfíà, tìrẹ ni ohun gbogbo. Mo dúpẹ́ pé o ṣe wá ní àyànfẹ́, ẹni òróró fún ara rẹ. Mo dúpẹ́ rírí, mo dúpẹ́ àìrí, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gba ìyìn. Bí ọpẹ́ bí ọpẹ́ kó má tán nígbèésí ayé wa. Ẹ̀mí táwa yóò máa fi dúpẹ́ lọ́jọ́ ayé wa gbogbo wọ̀n wá. Ẹlẹ́ṣẹ̀ ni wá. Gbogbo ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kò níwájú rẹ̀, ṣàánú kó dáríjì. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa, ìyá wa, ìrandíran, dáríjì, má bẹ̀ẹ́ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran, má bẹ̀ẹ́ wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Ẹ̀mí rẹ, ẹ̀mí má dẹ́ṣẹ̀ mọ́, gbé wọ̀wọ́ èṣù ẹ̀ṣẹ̀ tí kò kéré. Ẹ̀mí rẹ, àdàbà mímọ́ àwọn ogun ọ̀run, kó jọba nígbèésí ayé wa. Kó máa yà wá sí mímọ́, ya ohun gbogbo tó jẹ́ tiwa sí mímọ́. Ẹ̀mí rẹ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn. Ya ètò náà sí mímọ́. Olúwa Ọlọ́run, ìlérí tó ṣe fún Abraham, Isaac, Jacob, àwọn bàbá wa, wípé wọn yóò rántí ìlérí tó ṣe fún wọn, pé wọn yóò kó wa kúrò lóko ẹrú. Mú ìlérí náà ṣẹ, Olúwa mi. Gbogbo àwọn tí ó máa gbọ́ ní orúkọ Kristi, ẹ̀mí ìmọ̀ ọgbọ́n àti òye fi fún wọn lórúkọ Kristi. Wá bùkún fún wa, súre fún wa. Ní orúkọ Jésù Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín. Mo kí yín lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin ọmọ Abraham, Isaac, Jacob, jákèjádò orílẹ̀-èdè ayé. Ohun tí mo fẹ́ fi hàn lórí ètò yìí ni Orúkọ tí Yorùbá ń jẹ́, translation ẹ̀, nítorí pé nígbà tí àwọn Europeans wá, olúkálukú ń pe orúkọ Yorùbá gẹ́gẹ́ bí èdè wọn ṣe jẹ́. Ṣùgbọ́n àwòrán tí mo fẹ́ fi hàn nínú fídíò yìí, ó jẹ́ proof, kì í ṣe èyí tèmi ṣe fúnra mi, èyí tó jẹ́ pé àwọn òyìnbó fúnra wọn ló kọ́. Ní orúkọ tí Yorùbá ń jẹ́, orúkọ tí àwọn ń pè nígbà tí wọ́n wá kó wa lẹ́rú. Ẹ máa rí gbogbo àwọn French ń pe tiwọn ní orúkọ kan, àwọn Portuguese ń pe tiwọn lórúkọ kan, but gbogbo orúkọ tí wọ́n ń pè, Yorùbá náà ló já sí. Àwọn ló kọ́ gbogbo picture tó wà wájú wa yìí, kì í ṣe nǹkan tí mo ṣe fúnra mi. Àwọn fúnra wọn, torí gbogbo history wa wọ́n nígbà tí wọ́n wá, gbogbo ẹ̀ wọ́n yìí kó pamọ́. Ẹ lọ sí library, bí mo ṣe sọ ní the first video, ẹ lọ sí library wọn ní London, Britain, France, Germany, gbogbo history wa, nítorí pé wọ́n ṣe research àwọn tí wọ́n fẹ́ wá bá kí wọ́n tó wá bá wa. Àwa ní ìran ọmọ Israeli original, kì í ṣe àwọn tó convert. Àwọn tó convert lénìí, wọ́n convert láti gba ilẹ̀, ilẹ̀ wa ni. Ṣùgbọ́n nínú Book of Ezekiel, Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn, òun máa gba ilẹ̀ yẹn padà fáwọn tí ó ní ilẹ̀. So àwa ni the original, àwa gangan ní ìran Israeli. Yorùbá ní tribe of Judah, ìran àwọn ọba. Àwọn Igbo ní tribe of Ephraim, àwọn tí Ọlọ́run gbé first born, ó gba first born lọ́wọ́ Reuben nítorí ẹ̀ṣẹ̀ tó dá. Ó lọ bá ìyàwó bàbá bàbá wa sùn, ó gbé fún, ó bá ìyàwó bàbá bàbá wa sùn, wọ́n gba first born lọ́wọ́, wọ́n gbé fún ọmọ Joseph tí ń ṣe Ephraim. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé àwọn Igbo náà prosper nílẹ̀ Nàìjíríà, one of the well-known tribe of Israel. So picture yìí, ó ṣó orúkọ tí àwọn òyìnbó mọ̀ wá sí. Benin, bí mo sọ ní first video, wọ́n yìí celebrate festival kan ní Benin Republic tó ń pè ní Hilda Festival. Hilda Festival, Judah náà ló ní. Yorùbá ní gbogbo orúkọ yẹn ń túmọ̀ sí, ṣùgbọ́n original name gangan is Yorùbá, nítorí pé àwa la lèdè. Kò sí J alphabet tẹ́lẹ̀, kò pẹ́ tí wọ́n introduce J alphabet. Normally, ibi tí Judah wà yẹn, kíní ló yẹ kó wà ńbẹ̀, Y tó wà ní orúkọ Yorùbá, Y ló yẹ kó wà ńbẹ̀, ó máa jẹ́ Yuda, bẹ́ẹ̀ Yorùbá ni. Oòduà, báwo ló yẹ sound? Oòduà náà sound bí Yuda, Judah náà ni Oòduà, Judah. So eléyìí ni proof wípé àwa ni ọmọ Judah. Judah, Yorùbá, the same thing ni. Judah, Yuda, Wida, Ayílá, Yorùbá náà ló túmọ̀ sí. Ṣùgbọ́n àwa ni original, àwa gangan la ń sọ the original Hebrew, nítorí tẹ́ bá wo ẹ̀hún tí àwọn Hebrew tó ń sọ ní ilẹ̀ Israel ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ form Hebrew yẹn ni, kì í ṣe Hebrew, kì í ṣe èdè tí wọ́n ń sọ tẹ́lẹ̀. Ẹ máa rí pé even gan one dialect ni, kò sí èdè tó wà láyé tó ń sọ one dialect. Kò sí èdè. Hebrew language kì í ṣe dialect kan. Òun nítorí ẹ̀ la ṣe pọ̀ láfíríkà. Gbogbo language West Africa, East Africa, South Africa, Hebrew language gbogbo ẹ̀ pátápátá. Ṣùgbọ́n along the line tá migrate, àwọn kankan change. Even Yorùbá tá ń sọ ní ìsìn, àwọn orúkọ àwọn a ti lose àwọn Yorùbá language kan tó yẹ pé a rántí mọ́, ṣùgbọ́n àwọn bàbá bàbá wa kan, wọ́n yìí ní ìmọ̀ nípa Yorùbá language, tó yẹ pé àwọn words tá a mọ̀ mọ́, So many words yẹn ni wọ́n ń lò ní Bible tí wọ́n ń pe àwọn orúkọ táwọn bàbá bàbá wa ń jẹ́ ní Bible. So many words yẹn ló wà ní Bible tó yẹ pé ó ti sọnù lọ́pọlọ wa. My people perish for lack of knowledge. Ọlọ́run sọ pé nítorí pé a ti gbàgbé most of the things, ìmọ̀ a nímọ̀ pa gbogbo nǹkan tó ti lọ mọ́. So second thing tí mo fẹ́ ṣò ni pé eléyìí ni orúkọ àwọn ọba tó jọba lórí ilẹ̀ Ísírẹ́lì nígbà Assyrian captivity àti Babylonian captivity. Orúkọ tí wọ́n ń jẹ́ gangan nìyí, original name, kí àwọn òyìnbó tó translate ẹ̀ sí èdè tiwọn, kó tó corrupt gbogbo orúkọ yẹn. Ìwé tó wà wájú yìí kì í ṣèmi mo kọ, Frenchman, a European ló kọ. Frenchman tó jẹ́ pé ó compile gbogbo history, ó check gbogbo history láti ìgbà history, gbogbo history tó ti lọ, òun ló fi kọ ìwé yìí, Assyrian captivity. Orúkọ àwọn ọba Yorùbá tó jọba, tó jẹ́ pé àwa ní tribe of Judah, ìran Judah nìkan ló ń jọba ní south, the House of Judah, Southern Kingdom, Southern Kingdom of Israel. Ìran Judah nìkan ló ń jọba ńbẹ̀, kò sí ìran míì tó lè jọba. Northern Kingdom, tẹ́ bá ka Bible dáadáa, ìran oríṣi from the 10 tribes, oríṣiríṣi tribes ló jọba. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun preserve House of Judah, Southern Kingdom, fún David, so that ìran ẹ̀ máa jọba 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 dìgbà tí Jésù máa fi padà wá sórílẹ̀-èdè ayé, tó máa fi take over finally. Ọlọ́run sọ pé David shall not lack a man on the throne of Israel until dìgbà tí second coming of Jesus Christ. Nítorí ẹ̀ gbà tá migrate, culture Yorùbá ni culture àwa House of Judah ò ní pé kí àwọn ọmọ Dáfídì kan jọba, nítorí pé ìwọ tó o bá wá láti ìran ọba ò lè jọba. Olúkálukú lórúkọ ẹ̀. Àmọ́ba a ní ó ní bí Yorùbá ṣe máa ń mọra wọn. Ẹ mọ ẹ tó ń ṣe ọdẹ, ó lórúkọ ọdẹ tó ń jẹ́, ẹ tó pẹja, ó lórúkọ apẹja. So àmọ́ra wa. So àwọn ọmọ adé, ọmọ David, generation David ni wọ́n. Àfi àwọn tó bá ti mix mọ́ wọn, tó àwọn olè ló olè òun ló lọ ń jọba níbi tí ò yẹ kó ti jọba. Ṣùgbọ́n Yorùbá, ọmọ Yorùbá mọ̀ pé tóun ò bá ṣọmọ ọba, ìran ọba, òun ò lè jọba. So eléyìí ni proof nǹkan tí mo fẹ́ fi hàn lórí fídíò yìí nìyẹn, kẹ́ ẹ lè mọ ọmọ ẹni tó kẹ́ ẹ tẹ́ jẹ́. Ẹ̀yin ọba Nàìjíríà, ẹ jí dìde. Dáfídì òun ni bàbá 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 yín. Dáfídì ò sìn òrìṣà, Ọlọ́run ló sìn tọ́lọ́run fi yọ́nú sí. Ọlọ́run sọ pé ẹ padà sí ọ̀dọ̀ òun. Àwọn èyí gbogbo nǹkan tọ́lọ́run fi ń ṣe ní pé kẹ́ ẹ jẹ́ lawgiver. Lawgiver ó wà ní Book of Genesis 49 from verse 8, ẹ̀ka. Lawgiver lọ́lọ́run fi àwọn ìran Yorùbá, ìran Júdà ṣe láti implement òfin, láti tọ́ gbogbo ọmọ Israẹli sọ́nà. Nítorí ẹ̀ ní culture Yorùbá ló ṣe strong dè ní. Ọlọ́run dídí preserve culture yẹn. So many things là ń ṣe tó yẹ pọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé original ẹ̀sìn ó ti wà nù wá wa. Ọlọ́run ò pe ẹ̀sìn lórúkọ, òfin lọ́lọ́run fún wa pé òfin mo fún yín, òun ni wọ́n máa fi mọ Ọlọ́run tẹ́ ń sìn. Kì í ṣe èyí tó wá rí package fún yín. Ìwọ tó gbé modern Christian lé ẹ lọ́wọ́, kì í ṣe ẹ̀sìn tí bàbá ẹ̀ sìn nìyẹn. Jésù ò sìn lọ́jọ́ Sunday. Repackaging tí wọ́n fi ṣì yín lọ́nà nìyẹn, ìṣìnà wọ́n pè yẹn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Muslim, wọ́n package ẹ̀ náà fún yín ni. Bàbá bàbá yín ò ṣe Muslim, bàbá bàbá yín ló ń ṣe original ẹ̀sìn. Ẹrú ni wọ́n kó yín tán fi sọ yín di Muslim. Wọ́n wá kó ẹ̀yìn wá síra wa tó yẹ pé èdè wa ò yé wa rárá mọ́. Ṣùgbọ́n láti di ẹyọ kan padà, gbogbo wa gbọ́dọ̀ padà sí òfin Mósè. Ọlọ́run sọ pé ẹ gbọ́dọ̀ padà sófin bàbá bàbá yín. Òun ló máa sọ ìwọ tó jẹ́ Christian, tó jẹ́ Muslim, òun ló máa sọ yín di ẹyọ kan. Ní ìsìn a ti pínra wa nítorí pé ìwọ kan tó fi rẹ ní òun practice Christian àwọn Europeans, ìwọ ń practice Arab. Àwọn ìran méjì, àwọn ni ọ̀tá wa.
Bá wa jà ní ìgbà yẹn. Ishmaeli ó bá wa jà, Ídọ́mù tó jẹ́ twin brother ó bá wa jà. Àwọn náà ló split wa torí pé wọ́n ń bínú ìlérí, wọ́n ń bínú oore ọ̀fẹ́ tá a gbígbà lọ́dọ̀ Ọlọ́run tí Jacob bàbá bàbá wa torí gbà lọ́dọ̀ Ọlọ́run. Sọ ẹ̀yin ọba ládéládé, mission ti yín ni pé ẹ padà sí ìlànà Dáfídì. Nǹkan tí Dáfídì ṣe ni pé tó bá rí pé àwa ọmọ Israel, nígbà tó rí pé àwọn ọmọ Israel fẹ́ ṣìnà, àwọn bàbá bàbá tó gbọ́n, àwọn ọba, wọ́n máa lọ gbé òfin wọn kà á pẹ̀lú àwẹ̀ àdúrà, wọ́n á gbé ìjọba lé ọ̀nà lọ́wọ́. Ó ní wọ́n fi ń jọba successfully. Ṣùgbọ́n ní ìsinyìí àwọn kan parọ́ pé ìṣẹ̀ṣe ní kẹ́ ẹ forí balẹ̀ foríṣà, kẹ́ ẹ sín gbẹ́rẹ́, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, kẹ́ ẹ fọmọ ṣògùn owó. Kì í ṣe yẹn o. Nǹkan tó mú, nǹkan tó sọ wá sóko ẹrú nìyẹn. Nǹkan tó náà fi gbà wá kúrò lórí ilẹ̀ Israẹli gangan nìyẹn. Ṣùgbọ́n ọba olùdáríjì ẹ̀ṣẹ̀, àwọn ọba lọ́ba ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ṣẹ̀ lọ́jọ́ iwájú. Mánásè ṣẹ̀ sọ́lọ́run, ṣùgbọ́n gbà tó ronú pìwàdà, Ọlọ́run sọ sóko ẹrú. Àwọn Babylonian wọ́n kó, wọ́n mú, wọ́n lọ sọ sí, àwọn Babylonian mú ọba Mánásè, wọ́n lọ sọ sínú túbú. Nínú túbú ló ti rántí Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí kígbe pé Ọlọ́run, Ọlọ́run gbóhùn ẹ̀, Ọlọ́run dá padà sí ipò ọba. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fẹ́ kí gbogbo ẹ̀yin ọba tó wà nílẹ̀ Yorùbá nìsín àti Ghana, àwọn ìran Yorùbá yìí wà ní Ghana tó ń jọba náà, ẹ padà sí òfin Ọlọ́run, ẹ tọ́ àwọn èèyàn yín sọ́nà. Ẹ òun lọ́lọ́run máa fi gbé yín ga. Ọlọ́run sọ pé èyí ni òfin tí ayé yóò fi mọ̀ pé ẹ yàtọ̀ sí ìran míì, òfin ìmọ́lẹ̀ tó ń tọ̀yàn sọ́nà. So nǹkan tí mo kàn fẹ́ fi hàn ní àwọn ọba tó jọba nílẹ̀ Yorùbá nígbà yẹn ni orúkọ tí wọ́n ń jẹ́ gangan ní Ọ̀rànmíyàn. Kì í Ọ̀rànmíyàn ò ṣẹ̀ṣẹ̀, kì í ṣe Nàìjíríà. Ọ̀rànmíyàn ti wà kí a tó wá sí ilẹ̀ Yorùbá. Ọ̀rànmíyàn ní pé ọ̀rọ̀ mi ló yàn án. Jacob ni Ọ̀rànmíyàn, nítorí pé òun ni ìlérí Abraham bọ́ sí lọ́wọ́. Ìlérí Abraham ó bọ́ sí Isaac, ó bọ́ sọ́wọ́ Jacob, kò bọ́ sọ́wọ́ ìran míì. Nítorí àwọn ṣe sọ pé ọ̀rọ̀ original, àwa ní ìran Yorùbá, àwa ní ìran Israel, àwa ní èdè wa, ó máa ń túmọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀, history wa. Ọ̀rànmíyàn, ìtumọ̀ ẹ̀ ní pé ẹni tí a yàn, ọ̀rọ̀ mi ló yàn án, ó ní the choosing Jacob. Abraham bí Ishmael, ó bí kò, Ọlọ́run sọ pé òun ò fẹ́ Ishmael, Isaac ló ń fẹ́. From Isaac, Isaac bí Jacob àti Esau. Ọlọ́run pé òun ò fẹ́ Esau, Jacob ló ń fẹ́. Nítorí ẹ̀ ni Jacob ṣe ń jẹ́ ọ̀rọ̀ mi ló yàn án, jẹ́ àkọ́bí. Òun ni wọ́n bí gbẹ̀yìn, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun ló máa jẹ́ àkọ́bí nìsín. Jẹ́ àkọ́bí Jacob, jẹ́ àkọ́bí. Òun náà ni ọ̀rọ̀ mi ló yàn án. Odùduwà dúró bí Abraham, ẹni tí Ọlọ́run yàn ní Odùduwà náà. Odùduwà dúró bí Odù lódù, Odùduwà, Odù lódù, bí ẹni tí Ọlọ́run yàn, òun ni Ọlọ́run yàn, ó lódù. Ẹ wọ́n pé tí Yorùbá wà pé odù, odù míì pé nǹkan bí nǹkan tó special tí wọ́n, bí nǹkan tó special tí ó jẹ́ pé wọ́n yàn. Odùduwà, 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 ìyẹn mi ni Ọlọ́run ló dù wá, is anointed person ní Abraham. Òun là ń pè ní Odùduwà lénìí. Odùduwà ò kì í ṣe ìtàn Odùduwà ò bẹ̀rẹ̀ láti Áfíríkà. Anybody wà kó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kó prove báwo l'Odùduwà ṣe jẹ́. No, a gbé ìtàn tá a gbé láti Israeli wá sí Áfíríkà, òun ni gbogbo wa ń tún sọ là ń wá bá a ṣe máa nígbà tí ìwé mọ́ lọ pé "My people perish for lack of knowledge." A wá láti bí gbogbo ẹ ṣe máa fit in. Ṣùgbọ́n ìwé mímọ́ ó ní history àwọn bàbá bàbá wa. Ohun tẹ́ ń wá lọ sí Sokoto, ó wà lápò Sokoto. Jésù sọ pé you will know the truth and the truth shall set you free. Níbi báyìí ni màá parí ẹ̀ sí. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ń bẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olú Michael mímọ́ jùlọ, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ, a dúpẹ́ pé o yàn wá, àní tẹ́wọ́ gbọpẹ́ gba yín wa. Olúwa mi, ṣí wa lójú, àní kí gbogbo àwọn àní tí ìṣí àti ìbòjú tó rán gba ọwọ́ Àìsáyà wípé lọ, àní ẹ̀mí ìbòjú, ẹ̀mí etí dídi tó yẹ pé ó fi introduce ẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì títorí ẹ̀ṣẹ̀. Olúwa, gbogbo ẹ̀mí náà ká kúrò lórúkọ Kristi, ṣí àwọn tìrẹ lójú, bùkún fún wa, kó súre fún wa, tú wa sílẹ̀ lóko ẹrú lórúkọ Kristi mo tọrọ mo bèbè. Àmì oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣe Olúwa kó bà lé tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, hallelujah, hallelujah.